Agbára ògùn Ọlọ́run, inú ìfẹ́ àánú Ọlọ́run, Ìmáàmù Dr. Yunus Tọ́lá Olúṣínà Ayílára tù wọ́n yóò jàkàrà gbogbo àwọn ọ̀tá ìrẹ̀ kọ̀ọ̀kan ni, àfi tẹ́ bá jáwọ́ lókù.
Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ Media TV, ẹ̀ ń kàn ń dẹ́rù bọ́jọ́ lásán ni, agbára yín ò ká Olódùmarè.
Gbogbo àwa ọmọ Yorùbá pátápátá jákèjádò àgbálá ayé, gbogbo yín ni Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ń pè sákìyèsí. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kíní kan dájú, n tó sì yé mi ni pé kò sí bó ṣe lè mọ̀ ọ́ ṣe tó, bó ṣe lè mọ̀ ọ́ sọ tó, ó ní ọ̀tá, ó sì ní ọ̀rẹ́. Nǹkan tó sọ fẹ́nìkan tó bá dùn mẹ́nìkan kò lè dùn mẹ́nìkan o. Gbogbo ẹ̀yin arógbòbògbò jẹ́ tínú yín èdùn sí nǹkan rí tọmọnìkejì bá ṣe, mò ń tún bí yín, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Dr. Yunus Olúṣínà Ayílára? Àbí tí wọ́n sọ fún yín yẹn tó wà nù àlùkùránì tí wọ́n sọ, wọ́n tó sọ fax tó wà, wọ́n sọ bí nọ́mbà tẹ́ẹ̀tì rí inú àlùkùránì, wọ́n sì tún sọ fún yín pé ti wà látayébáyé pé Sultan Sokoto onímọ̀ mú ọjọ́ ààwẹ̀. Kí wá lórí táwa á máa sọ̀rọ̀ tí ẹnìkan wà á sọ̀rọ̀ ẹ̀ torí pé ẹ̀ nífẹ̀ẹ́ ẹ̀, torí nǹkan tó wà ńlẹ̀, ẹ̀ máa sọ wóróworó káàkiri. Ẹ̀yin náà gbọ́ voice note ìyá ẹ̀.
Tọ́líàtù ìmáàmù Ògbómọ̀ṣọ́, kóró gbáú lẹ́nu ẹ fún nǹkan tó sọ yẹn. Ipa ẹni tó bá ilé pàṣẹ àwẹ̀, àṣé bí n bá tiẹ̀ wá nú ilé mi tí n bá ní nígbàwẹ̀ lónìí, mi ò ní gbà. Tí gbogbo ayé bá ń sọdún, tèmi náà bá sọdún, ta ni bàbá ńlá kú ẹni tó lè mú mi? Kò sí. Ìwọ bara gí ọmí bojú fíntífíntín. Ọmọ ojú ọ̀rọ̀ lárí, wọ́n tó yìnrìnyìnrìn Dubai, wọ́n tó yìnrìnyìnrìn àwọn Turkey, wọ́n tó sínú mọ́ṣáláṣí fún ọ̀sẹ̀ bó ti o ti dálì gan náà ni òye débì kan, wọ́n ń wẹ̀ sí ẹ̀ lọ́wọ́ ni. Àwọn ẹni jókòó tí ọ̀tán ń rẹ́rìn-ín, wọ́n ti mọ bí òun rí fáàsì sí. Tí Bọ́lá Ahmed tó sì tún wí lẹ́lẹ́ẹ̀kejì, ipò ẹni tó já sí lọ́wọ́ ni. Ǹjọ́gbọ́n ta ló dìbò fún wọ inú ìdílé Ayílára? Èèyàn méjì péré wọn ló jáde ńgbà wọ́n sì tu wò ó ìsọmọ ọbẹ̀. Ta ló ń lo ohun yìí kò fún? Ta ló ń lo ohun yìí kò fún? Tí ó bá jẹ́ pé bàbá Mùdírù ló lọ kàkàkùkà tí wọ́n gbé kalẹ̀ eléyìí ni ẹ ti ṣe yín bí eyín ajá tí mọ́tò gbà sójú títì, ẹ ti jáde ta. Ṣé ẹ rí n tí Tọ́líàtù sọ yìí? Nítorí ìmáàmù ilé ọba tó wà ń bẹ̀ ńlójú ó máa gbó báyìí o, tí fi ń kàkàkùkà o. Yé wá tàn mọ́lẹ̀ fún ohun tó pa Bíọ́lá. Ẹni tó sì pa Bíọ́lá ó ti jáde, ó sọ̀rọ̀. Ńjọ́ bá ilé pa ìmáàmù tó bá wà ní ìlú Ògbómọ̀ṣọ́, tí ọba dìkílíà rẹ̀ pé ìmáàmù tó ń fà kalẹ̀ ní ńjọ́ náà, ìwọ gan-an.
Dandan kọ́ ni kẹ́ ẹ nífẹ̀ẹ́ Tọ́líà. Àwọn tó ń nífẹ̀ẹ́ Tọ́líà lálùbáríkà ju ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ lọ. Àwọn tó ń nífẹ̀ẹ́ Tọ́líà soríire ju ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ lọ. Ẹ náà gbọ́ ní voice note tí yá yẹn sọ, tí ẹnìkan bá kú, ó wà lọ́rùn Tọ́líà, tẹ́nìkan bá ṣe kinní kan, ó wà lọ́rùn Tọ́líà. Ẹni tí ó wà wọ́ rẹ̀ ò bá dáa, kó má fi kú tí ò ṣe para ẹ̀. Ẹni bá kú, kú fáwọn fámílì ẹ̀ ni. Ẹnìkan kan ò lẹ́nìkan kan pa. Bó ṣe ń rí nìyẹn, ó sì wà ní àlùkùrá, ní àlùkùrá lẹni tí mú ni bàbá ìmáàmù ti mú ọ̀rọ̀ yẹn jáde. Tí ò bá dùn mọ́ yín, ẹ̀ ṣe lọ pé àlùkùránì lẹ́jọ́. Kí la tí wàá sọ? Kí la tí ì ṣe? Kí ló ka tí bàbá sọ̀rọ̀ tẹ́ tó ń tàgì píṣọ̀ bàbá sọ̀mọ́? Ṣé ìmáàmù sọ̀rọ̀ àbí ìbúlá níbẹ̀ ni? Ìyá tó ń ṣe wọ́n wo rẹ lọ sí mi, ṣé bí wọn náà bímọ? Àmọ́ ìṣú ọ̀pọ̀ bímọ, tó bá bímọ ni òní máa gbàdúrà kábùrú sọmọ lọ́mọ. Tó bá bímọ táwọn ọmọ rẹ lálùbáríkà, táwọn ọmọ rẹ gòkè, òní gbàdúrà kí aburú kó sọmọ lọ́mọ. Kí la tí wàá sọ? Kí la tí ì ṣe tó ń sọ wóróworó yẹn? Ṣé gbà tó fẹ́ yan ìmáàmù ní ilé Ayílára, wọ́n pe fámílì tiẹ̀ ni? Ṣégbà tó fẹ́ yan ìmáàmù ní ilé Ayílára, wọ́n pe fámílì ẹ̀ jòkó, àbọ̀ pè ẹ̀ jòkó, àbáwọn tó ń fún ẹ ní information ò sọ fún ọ pé Káwọn tó mú ìmáàmù wá, fámìlì ló wà wí ẹ̀. Olóòrùn náà fi mú ìmáàmù wọlé. Ó sì ìmáàmù sí ẹ̀já lé ní àbójú ọkọ àbọ́pàyàn náà fi mú wá lóru. Etí ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ sọ, tí ò bá ti tẹ́ lọ́rùn nípa ààwẹ̀, ẹ lọ pe Ọlọ́run lẹ́jọ́. Tí ò bá ti tẹ́ lọ́rùn, ẹ ṣe fẹ́ kán pe Ọlọ́run lẹ́jọ́. Ẹ yé dára yín láàmú. Ẹni tọ́lọ́run ti fi bẹ́ẹ̀, Ọlọ́run ti fi bẹ́ẹ̀ náà. Gbogbo tó lè wù kẹ́ ṣe, ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ Dr. Yunus yóò borí gbogbo yín lágbára Ọlọ́run. Ẹ láwọn kan ní ọjà kàrà wọn lágbára ògo Ọlọ́run, inú ìfẹ́ àánú Ọlọ́run, ìmáàmù Dr. Yunus Tọ́lá Olúṣínà Ayílára tù wọn yóò jàkàrà gbogbo àwọn ọ̀tá ìrẹ̀ kọ̀ọ̀kan ni, àfi tẹ́ bá jáwọ́ lókù.